Eléyìí ó gbẹnu tán, ẹ̀yin tèmi, kí obìnrin kó fara ṣiṣẹ́, kó fara jìyà fọkùnrin, kó wá di àsìkò kan kọkùnrin wá sọ wípé kò sórí ẹ̀ ńbẹ̀, ò kì í ṣọmọ gidi. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Alárìnká of YouTube yín one, kínní ni mo lọ ọ̀dọ̀ Mercy Ebosele TV, ibẹ̀ ni mo lọ lénìí tí mo ti lọ mú Àríyọlá wá fún yín. Ẹ mọ̀ wípé ó dàbí pé YouTube fẹ́ dry díẹ̀, kò sí eré àgbéléwò tuntun hàn fún wa ní àwọn fáyàfáyà eré àgbéléwò. Òun ni mo wá lọ sí orí Mercy Ebosele, mo mú Àríyọlá wá fún yín. Fún ẹ̀yin tí ẹ ti wo Àríyọlá apá kìíní, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá gbọ́ nǹkan tẹ́mi kọ́. Mo dẹ̀ fẹ́ mọ̀ nǹkan tẹ́yin náà kọ́ ńbẹ̀. Fún ẹ̀yin tí ẹ ti wò, ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni? Bẹ́ẹ̀ ni, eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni. Ẹ ní waste data yín, ẹ dẹ̀ máa kọ́gbọ́n, ẹ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ wò ó ní kíkún ní orí Mercy Ebosele TV. Fáwọn tá a ti wò, ẹ máa bọ̀, nǹkan tẹ́mi rí kọ́ rèé, ká jọ gbé yẹ̀wò. Ẹ jẹ́ ń dárúkọ àwọn èèyàn tó ṣeré tó kópa ńbẹ̀. Nínú wọn ni Tọ́pẹ́ Àrẹ̀mú, Habeeb Alàgbé, Mosún Fílàní, Bọ́sẹ̀ Àlàó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, eré yìí mo like torí wípé ó deep gan, ó deep gan. Ọgbọ́n tèmi rí kọ́ ni wípé, ṣé ẹ rí ọmọbìnrin yẹn, ìyẹn Àríyọlá, ó ti ṣiṣẹ́ jìnnà jù fún ọkọ ẹ̀ Adénọlá, torí wípé kò mọ̀ wípé ọkùnrin wọn á máa yí padà. Kò dẹ̀ ń ṣe gbogbo ọkùnrin o, ọkùnrin míì á máa dúró. In fact, kí obìnrin yẹn máa fi ara ṣiṣẹ́ àbí kó má jìyà fún ọkùnrin, ọkùnrin míì á máa dúró, á máa dúró ṣinṣin wípé sẹ́ẹ̀ orí ló máa pa ọrùn, ọrùn ló máa pé èmi àti ẹni àwọn lòkun lọ́sàá, èmi àti ẹni bẹ́ẹ̀ ni á máa rí bẹ́ẹ̀. Àmọ́ tí ọkọ ẹ̀ yìí, tí ọkọ Àríyọlá ìyẹn Habeeb Alàgbé nínú eré àgbéléwò Àríyọlá yìí, ó ya aláìmoore. Tó bá tiẹ̀ máa fẹ́ yàwó, tó bá tiẹ̀ máa tó máa fẹ́ yàwó kejì lé, at least ó máa ní bó ṣe máa ṣe, kì í ṣe ọ̀nà tó gbégbá yẹn. In fact, kó jẹ́ pé lady yẹn ò ṣe oore fún rí, kò ń ṣe ọ̀nà tó yẹ kó gbégbá nìyẹn láti fẹ́ yàwó lé, débi pé wọ́n wá ń rí dínkù ẹ̀, wọ́n ń fojú ẹ̀ rí nǹkan tí ò yẹ kó rí nínú eré nínú ilé. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tó bá jẹ́ yín ni àti obìnrin, kí lẹ̀yin máa ṣe? Ṣé nǹkan tí Àríyọlá ṣe ìṣó wá dáa nígbà tí ó padà lọ gbé ọmọ, ọmọ tí ò nẹ́ṣẹ̀ lọ́rùn, tó jẹ́ wípé ọmọ yẹn padà kú? Òun náà kúkú mọ̀ pé ọmọ yẹn máa kú, àmọ́ inú situation tó wá wà nísìnyí, wọ́n máa mú pé ó pa ọmọ ẹ̀, ṣó máa wá bọ́ ńbẹ̀? Nǹkan tèmi lérò pé ó yẹ kó ṣe ni pé ó yẹ kó ti pe ọkọ yẹn Habeeb Alàgbé, wípé ó dẹ̀ ti sọ fún pé mo ṣe adúrú nǹkan báyìí fún ẹ, kó dẹ̀ ṣe kí ni, tó ọkọ bá sì máa padà ronúpìwàdà, tí ó bá dẹ̀ ní ronúpìwàdà, kó mọ bó ṣe máa para ẹ̀ pọ̀ láti get owó together láti bóyá máa move out ni, bóyá dẹ̀ máa live in that house, tí ó dẹ̀ ṣe kí ni, tó máa wé gèlè máa wo bẹ̀. Àmọ́ wọ́n ní tí ò bá gbọ́yìnkì, inú ò kì í bàjẹ́. Tí ò bá kúkú máa rí wọn, inú òkúkú ní máa bàjẹ́. I think the best thing ni pé kókó jáde, kó lọ bẹ̀rẹ̀ new life, kó mọ̀ wípé òun ti ṣe kinní ìyẹn. Tí ọkọ yẹn bá compensate ẹ̀, tí ó bá dẹ̀ compensate ẹ̀, ẹ mọ̀, ah, situation yẹn hard, it's very hard to judge, because téèyàn bá ti wà nínú situation, èèyàn kan lè máa fojú wo nǹkan láti ta kó wo wípé bẹ́ẹ̀ náà ló rọrùn, bẹ́ẹ̀ náà ló easy sí. Àríyọlá obìnrin gidi ni, àmọ́ ọ̀nà tó padà gbégbà, torí pé kò rí aláfọ̀rọ̀lọ̀, torí wípé ẹni tó ń fọ̀rọ̀ lọ̀ yẹn, ẹ̀gbọ́n ọkọ tó jóbìnrin, woman yẹn náà ò ṣe dáadáa, ìyẹn Mosún Fílàní. Àwọn náà wọ́n ṣe àwọn gbèjà àbúrò wọn, kò wá yẹ kí wọ́n da ọmọbìnrin yẹn nù bẹ́ẹ̀ yẹn. Ó ti pọ̀ jù, nǹkan tó fojú ọmọbìnrin yẹn rí ó ti pọ̀ jù. Téèyàn bá sínú shoe yẹn, èèyàn lè mọ bó ṣe ń rí lára. So mi lè jókòó sí ibà kí n kàn sọ wípé tó bá jẹ́ mi ni, tó bá jẹ́ mi ni, torí pé kò ń ṣe nǹkan tí ó rọrùn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ kí lẹ̀yin rí sí eré àgbéléwò yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, ibi báyìí mo fẹ́ fi sí lénìí, ibi ni mo fẹ́ fi àdàgbé ètò rọ̀ sí. Bí mo ṣe máa ń wí, èmi á máa sọ wípé ibi tí ẹ ti ń rówó ra data kò ní tán níbẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí ní ojú yín máa máa rí. Ẹ̀yin tèmi, máa rate eré àgbéléwò yìí ní 8/10 because ó make sense gan. Wọ́n try, wọ́n gbìyànjú. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.